Listen to your star's daily predictions for today, Monday, January 27, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́wọ̀n Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Monday, January 27, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má gbàgbé láti follow, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tí ẹ bá ń fi léde ní gbogbo ìgbà fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó kanran yan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, ọjọ́ tó dára lọ́jọ́ tòní máa jẹ́ fún yín o. Kẹ́ lọ́jọ́ tòní láti fi relax, kí ẹ sì ní kí ẹ tún wá àkókò àti ìgbà níwọ̀nba láti lò pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Ẹ ṣe dáadáa sáwọn ènìyàn lénìí, bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ ṣe ń relax lénìí, kí ẹ tún máa fìyẹn plan lórí nǹkan tuntun tó lè mú kí ìdàgbàsókè tún tètè dé bá gbèsè ayé yín. Maroon jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, ó ṣeé ṣe kí àìwáwọ̀ kékeré wáyé láàrin ẹ̀yin àti àwọn tí ó súnmọ́ yín lọ́jọ́ tòní, bóyá mọ̀lẹ́bí àbí ọ̀rẹ́. Ẹ kíyèsára, kí ẹ fi ọgbọ́n kí ẹ fi kún ohunkóhun tí ẹ bá ń ṣe, pàápàá tí ẹ bá ń sọ̀rọ̀. Tí ẹ bá lè lo maturity lénìí, tẹ́ sì lè mú sùúrù lò, á ràn yín lọ́wọ́ dáadáa lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní síre, tẹ́ bá rí pé ènìyàn kan tó súnmọ́ yín bí ìgbà para ń kán púpọ̀ púpọ̀, ẹ kíyèsára kí ẹ avoid wọn pátápátá láti lè avoid gbogbo nǹkan tó bá dàbí issue tó bá máa wáyé lọ́jọ́ tòní. Ẹ má dá sọ́rọ̀ tí wọ́n pè yín sí àbí èyí tí ó kàn yín lénìí rárá. Ẹ má sọ̀rọ̀ àsọjù, ẹ má ṣe ìpè fún yàn, kí ẹ sì má fàyè gbà kéèyàn ṣe ìpè fún yín lénìí rárá. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour orange sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, ìgboyà máa wà fún yín, ẹ sì máa wà determined lórí ohunkóhun tí ẹ bá ń ṣe lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni èyí máa ràn yín lọ́wọ́ láti tètè yanjú àwọn nǹkan kíkan tí ẹ bá fẹ́ yanjú níbi iṣẹ́ lénìí. Lénìí, ẹ máa ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, bẹ́ẹ̀ sì ni ẹ máa lè address àwọn issue kéékèèké tó bá wà láàrin ẹ̀yin àti èèyàn ní relationship yín. Ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, ẹ free mind yín, kẹ́ jẹ́ kára yín yá gágá lénìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 7 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour red sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, lénìí a ṣe yín bí ìgbà pé kí ẹ gbájúmọ́ṣẹ́, kí ẹ ṣe àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe lásìkò. Bẹ́ẹ̀ sì ni a ṣe yín bí ìgbà pé kẹ́ ẹ ṣe nǹkan tó máa tún tayọ jẹgbẹ́ lọ. Èyí máa wá ràn yín lọ́wọ́ dáadáa lénìí láti mójútó àwọn nǹkan tó ṣe kókó fún yín láti mójútó. Ẹ wá kíyèsára lénìí, ẹ má wà too aggressive, èyí ò ní ràn yín lọ́wọ́ rárá rárá. Kódà tẹ bá ń kọra àbí tẹ bá ń fagídí ṣe nǹkan lénìí, ó ṣeé ṣe kí ó padà fa negativity fún yín. Ẹ mọ́kàn balẹ̀, kí ẹ gbà láfíà láàyè lórí ohunkóhun tí ẹ bá ń ṣe lénìí. Ẹ má jà, ẹ má fà fàǹfà pẹ̀lú ẹnikẹ́ni. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, bẹ́ẹ̀ sì ni kí ẹ fi ìgboyà ṣe ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe lénìí pẹ̀lú. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, ọjọ́ tòní máa jọ́jọ́ tó dára fún yín. Ẹ máa wà very lucky lọ́jọ́ tòní. Ẹ máa ríre gbámú dáadáa lọ́jọ́ tòní lórí ohunkóhun tí ẹ bá ń ṣe. Ẹ fi boldness tẹ ní kẹ́ fi lọ́jọ́ tòní, kẹ́ sì fi ọpọlọ pípé àtọgbọ́n tọ́lọ́run fún yín kẹ́ fi deal pẹ̀lú èyíkéyìí challenges tó bá jẹyọ lénìí. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà láfíà láàyè. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ rẹra yín lẹ̀, bẹ́ẹ̀ sì ni kí ẹ wá ìrọ̀rùn láwùjọ yín lénìí pẹ̀lú. Aago 10 láàárọ̀ sí aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour magenta sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, ọjọ́ tòní ó ṣeé ṣe kí ẹ máa hùwà bíi kí ẹ fẹ́ lọ gbá rékèrèkè lórí nǹkan lọ́jọ́ tòní. Ẹ kíyèsára lọ́jọ́ tòní pẹ̀lú àwọn kan níyín, kẹ́ má bàa ṣì gbé síbì kan tàbí kí wọ́n má bàa jí mọ́ yín lára.
Ẹ kíyèsára dáadáa kí ẹ wòye sí àwọn ibi tẹ́ máa máa tọ́jú nǹkan yín sí, kó má jẹ́ pé wàá máa wá káàkiri. Kẹ́ kíyèsára tẹ́ bá lọ ń handle àwọn nǹkan yín in a careless way, ó ṣeé ṣe kí ó ṣàkóbá fún yín. Bẹ́ẹ̀ sì nìkan kí nǹkan tí ẹ bá ń ṣe, ẹ má jẹ́ kí nǹkan kan distract yín lórí rẹ̀, kẹ́ lè focus, kó má bàa fààyè gba àwọn issue rẹpẹtẹ fún yín lénìí. Ẹ jẹ́ kí ara yín yá gágá, kí ẹ má ṣe ohun tó lágbára jù ẹ̀mí yín lọ, kí ẹ sì má finú tán yàn jù lénìí, kí ẹ má gbára lé yàn jù lénìí. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 24 sí October 23, nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ fún yín lénìí. Ìgboyà tẹ bá ní àti bí ẹ bá ṣe lè sọ̀rọ̀ sí lénìí á ràn yín lọ́wọ́ lórí ohunkóhun lọ́nà gbọ́rọ̀ lọ́jọ́ tòní. Ẹ má ṣe wá gbéraga rárá rárá o, kí ẹ ronú jinlẹ̀ lórí àwọn nǹkan tí ẹ ti ṣe látẹ̀yìnwá, ibi tẹ́ ti ń ba bọ̀kẹ́ tó débi tẹ́ dé dúró yìí, kẹ́ má wàá fi ego yín, kẹ́ má fi bà nǹkan jẹ́ lénìí o. Ẹ pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan yín, kí ẹ má sọ̀rọ̀ àsọjù láwùjọ. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ rẹra yín lẹ̀. Gbogbo àkókò tí a máa mú lẹ́yìn aago 3 jẹ́ àkókò tí kò dára rárá fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín. Colour deep blue wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, lẹ́ni ó ṣeé ṣe kó ṣe ń bí ìgbà pé kí ẹ jáde lọ. Ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé ọ̀rẹ́ yín tó ṣe ipò tọjọ́ 3 tí ẹ ti ríra lọ́jọ́ tòní, èyí sì máa bí kí ìdùnnú àtayọ̀ wáyé fún yín. Láàrin bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí ẹ tún máa bára yín nípò ẹni tó ń ronú jinlẹ̀ nípa ọ̀rọ̀ iṣẹ́ àtàwọn nǹkan tó yẹ kẹ́ mójútó. Ẹ má ṣe wá neglect àwọn nǹkan tó yẹ kẹ́ mójútó, ẹ má lẹ fẹ́ pàtì o. Ẹ mójútó àwọn nǹkan tó ṣe kókó fún yín lénìí, kẹ́ ṣe nǹkan yín létòlétò. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ green rárá lénìí o. Aṣọ green jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ lénìí. Ẹ lè wọ colour èyíkéyìí tó bá wù yín yàtọ̀ sí aṣọ green. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, lẹ́ni ẹ máa wà very busy, ẹ máa wà fully occupied pẹ̀lú àwọn nǹkan tí ẹ̀ ń ṣe bí iṣẹ́ lọ́jọ́ tòní. Àwọn nǹkan tí ó máa bí ìrọ̀rùn fún yín máa wáyé lọ́jọ́ tòní fún yín o. Bẹ́ẹ̀ sì ni a máa ṣe yín bí ìgbà pé gbogbo nǹkan tí ẹ̀ ń lé pátápátá kí ó ti tó yín lọ́wọ́. Bẹ́ẹ̀ sì la máa ṣe yín bí ìgbà pé gbogbo nǹkan tí ẹ̀ ń lé pátá kí ó ti tó yín lọ́wọ́. Ìdùnnú bẹ̀ tún wá ní wípé ẹ máa lè yanjú gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fẹ́ yanjú ní iṣẹ́ lẹ́nìí. Bẹ́ẹ̀ sì lẹ tún máa láǹfààní àti àkókò láti lò pẹ̀lú àwọn ọ̀rẹ́ àbí mọ̀lẹ́bí ní ìrọ̀lẹ́. Ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo láwùjọ àwọn èèyàn. Ẹ wà smart, kí ẹ focus lórí ohunkóhun tí ẹ bá ń ṣe, kẹ́ sì ṣe nǹkan yín létòlétò lénìí pẹ̀lú. Crimson red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, ó ṣeé ṣe kó dàbí ìgbà pé ó ti rẹ̀ yín tẹ́ lọ́jọ́ tòní. Ẹ relax, kí ẹ má ṣe ròyìnròyìn rẹpẹtẹ. Àwọn nǹkan tó fà á, ó ṣeé ṣe kó jẹ́ àwọn stress tẹ́ ti go through láti bí ijọ́ 3 ló fà á o. Kí ẹ wá mọ́kàn balẹ̀, ẹ má kanra mẹ́nikẹ́ni lénìí, torí kíkanra mọ́yàn jù lénìí lè ṣàkóbá fún mental health yín, ó sì lè ṣàkóbá fáwọn tó rọ̀gbà yín kánà. Kí ẹ kíyèsára. Kódà tíyàn bá provoke yín lénìí, ẹ mọ́kàn balẹ̀, kí ẹ fi ọpọlọ pípé kí ẹ fi dárúfẹ́ níbẹ̀ lóhùn. Ẹ má ṣàṣejù lórí ohunkóhun. Ẹ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún. Ẹ jẹ́ kára yín yá gágá. Ẹ sì má ṣe sọ pé nǹkan ń sun yín àbí ó ń rẹ̀yìn lórí ohunkóhun. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, tẹ́yìn bá pẹ̀lú ẹni tó ní ọ̀rẹ́ ní ìlú òyìnbó àbí mọ̀lẹ́bí ní ìlú òyìnbó, ṣeé ṣe kí ẹ dìjọ sọ̀rọ̀ lénìí tàbí kí ẹ dìjọ fojú gan ní ara lọ́jọ́ tòní o. Lọ́jọ́ tòní, kí ẹ rí dájú pé ẹ ṣètọ́jú lẹ́yìn dáadáa, torí ṣeé ṣe kí ẹ gbàlejò tó máa fẹ́ sùn ọ̀dọ̀ yín mọ́jú lénìí. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, ẹ̀yin gan fúnra yín lè tún fẹ́ lọ visit àwọn kan nílé lọ́jọ́ tòní tó jẹ́ àwọn relative yín. Tí ẹ bá ṣe dáadáa sáwọn àlejò yín lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ẹ rí àwọn nǹkan kan tí ó máa benefit yín látara wọn, tàbí tó bá ṣe pé ẹni náà wá láti ìlú òyìnbó, ó ṣeé ṣe kí wọ́n fẹ́ invite ẹ̀yin náà pé lágbájá, ìwọ náà máa bọ̀ l'abroad. Ẹ wá tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ lómìnira láti káàkiri lọ bíkíbi láti lọ wá oore lónìí, kò sí problem. Ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kẹ́ sì pọ́n tèwe tàgbà lé pẹ̀lú. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kìí ru Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, Ìfọ̀kànbalẹ̀ máa wà fún yín lénìí, á dàbí ìgbà pé gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe pátá ti yanjú lénìí, kò sí nǹkan tó máa dín yín lọ́wọ́ rárá o. Bákan náà sì rí, ẹ máa fẹ́ lo àkókò àti ìgbà pẹ̀lú mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ lénìí, èyí sì máa tún bí ìdùnnú àtayọ̀ fún yín. Ẹ wá jẹ́ kára yín yá gágá, ẹ ṣe dáadáa sáwọn èèyàn kí ẹ pàṣírí mọ́ lórí nǹkan míì tí ẹ bá ń plànù fún ìdàgbàsókè ara yín. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí kọ́lọ̀ indigo sì jẹ́ kọ́lọ̀ èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yin tẹ́ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire ogbó ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.